Ẹ káalẹ́ o, gbogbo ilé. A kú àtàárọ̀. A kú ọrọ̀ ajé òní. Lónìí Monday, ọ̀pọ̀ ẹ̀ la máa ṣe. Monday ilé kò ní jẹ́ last one fẹ́ni kankan wa. Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ ètò yìí. Ìkànnì tẹ́ ti ń gbọ́ wá ní Koiki Media, bring the world closer to your doorstep. Òkè ògbólé o. Kí a tó bẹ̀rẹ̀ ètò wa, ẹ má bá wa share. Kí a tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ ká kí bàbá wa, bàbá àlùbáríkà, ẹ̀mẹ́rítọ̀, bàbá orílẹ̀-èdè Yorùbá, bàbá wa Bánjí Akíntóyè. Mo fi bàbá àlùbáríkà náà, mo fi kí gbogbo àwọn bàbá bàbá tí wọ́n dúró tán wípé kí ọmọ Yorùbá lè bọ́ lóko ẹrú, àní wáyé tì. Mo dẹ̀ fi bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, akọni Oòduà fún gbogbo Yorùbá land. Mo fi bàbá náà, mo fi kí gbogbo àwa ọ̀dọ́ tí a dúró tán fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa bá wa share. Àní wá bàbá náà tì, Ìgbòho Òòṣà. Ọlọ́ọ̀ba ọba láàánú yóò bá wa lọ́ra ẹ̀mí yín o. A sì tún fi dédé àsìkò yìí àfi kí ọ̀gá wa tí gbogbo wa mọ̀ sí Koiki Media, kí àní wáyé tí o. Ẹnikẹ́ni tó bá ní kí á wá yín tì ni àní rí mọ́ láìpẹ́ láì jìnnà. Ọ̀gá wa Ọláyọmí Kóìkì, àti ń rí yín bá bàtà ní àìní rí yín bá mọ́ kò ní ṣẹlẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo wa lápapọ̀ àjọ délẹ̀ lérí ni. A kí gbogbo wa. A kú dédé àsìkò yìí. A ní kí á bára wa sọ̀rọ̀ torí ètò wa lóríṣiríṣi. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ètò fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share. Ẹ bá wa share, ẹ jẹ́ ká máa rí comment yín. Ṣé gbọ́? Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ bá wa share. Ẹ jẹ́ kó tó ìlọ fà. Ó lè máa gùn. Ó lè máa gùn. Ẹ bá wa share. A ní ká máa bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé ó ti yé? Ọlọ́ba aláàánú á wà pẹ̀lú wa. Orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn. No going back for Yorùbá nation. God bless Yorùbá land. God bless Yorùbá nation. Agbára Ọlọ́run Elédùmarè, ìgbà tó orílẹ̀-èdè náà bá dé, wọ́n ní fèmí àti yín, wọ́n ní fi wá ṣàwátì. Ètò tiwa alẹ́ yìí, ó ní báwo ni ọmọ Yorùbá ṣe lè bọ́ lóko ẹrú àwọn amúnisìn orílẹ̀-èdè ìlú ayíremáṣe. Ẹ bá wa share, ẹ má bá wa love, ẹ má bá wa like, ẹ jọ̀ọ́, ẹ má bá wa comment. Torí gbogbo ẹ ti gba ọgbọ́n báyìí.
Ọgbọ́n náà fi kó wa sí oko ẹrú. Àwa náà dẹ̀ tún máa lo ọgbọ́n yẹn láti bọ́ lóko ẹrú. Gbogbo àwọn ọmọ Yorùbá níbikíbi tá a bá wà, orílẹ̀-èdè Nàìjíríà ni, ẹ̀yìn odi ni, níbikíbi tí a bá ti ń gbọ́ mi. Koiki Media bring the world closer to your doorstep. Today is November 11, 2024. Báwo la ṣe lè bọ́ lóko ẹrú àwọn amúnisìn? Àkọ́kọ́ ná, àwọn tí à ń sọ̀rọ̀ yìí wọn lè dá ṣe láì rí aráàlú. Ìwọ tí o bá mọ̀ yìí pé àwọn ìjọba location 419 wọ́n ń fara ní ẹ́, wọ́n ń fara ní ọ̀tá ẹ̀, kí ni nǹkan tó lè ṣe? Ní pé sọ fún gbogbo àwọn fámílì ẹ̀, àwọn dádì ẹ̀ ni, àwọn àbúrò ẹ̀ ni, àwọn àǹtí ẹ̀ ni, àwọn sísítà ẹ̀ ni, àwọn ọmọ rẹ ni, bá gbogbo wọn sọ̀rọ̀. Àwa ni àmúyàwálé fún àwọn ẹbí wa nípa bí a ṣe ń tẹ̀lé àwọn olóṣèlú. Tí gbogbo wa, ẹ jẹ́ kí á takété sí wọn, kí á takété sí wọn, kí á takété sí wọn. Tí gbogbo wa bá jìnnà sí wọn, àwọn gan máa fẹ́ jáde, ẹ̀rù máa máa bà wọ́n ni. Lóòótọ́ náà mọ̀ pé wọ́n lówó, wọ́n láwọn tó ń bá wọn ṣiṣẹ́, ṣé ó ti yé? Tí gbogbo aráàlú bá jìnnà sí wọn, ẹ̀rù máa máa bà wọ́n àti jáde. Kódà àwọn tí wọ́n náwó fún, tí wọ́n ń bá wọn ṣiṣẹ́, wọn ò tún ní trust wọn gan. Torí pé wọ́n máa believe yìí pé àwọn aráàlú kú tí wọ́n ti gbọ́n, ẹ̀yin náà anytime lẹ lè yarí mọ́ wa lọ́wọ́. Ìdí ẹ̀ tí wọ́n fi ní trust wọn nìyẹn. Ẹ jẹ́ kí gbogbo àwa aráàlú, ẹ jẹ́ kí àwa náà gbọ́n. Àwa nìyà ń jẹ. Tí wọ́n bá tún gbé ọ̀rọ̀ ètò ìbò wọn dé, àwa náà láti máa sáré tẹ̀lé wọn. Kí ló dé? Tán bá tiẹ̀ ti lórí àwọn kọ̀ọ̀kan nínú wa, ẹ jẹ́ kí àwa náà ṣe kíni, kí á jí fúnra lára wa. Ẹ jẹ́ ká jí ká má sùn. Ẹ jẹ́ kí gbogbo wa lápapọ̀ kí á má bá wọn ṣe. Ẹ jẹ́ kí á jìnnà sí wọn. Ṣé ó ti yé? Ẹ jẹ́ ká jìnnà sí wọn. Tásìkò ìbò bá tún ti dé nísìnyí, tí wọ́n bá tún ti jáde, ẹ á tún rí àwọn àgbàlagbà, àwọn ìyá, àwọn bàbá tí wọ́n tún máa jó tẹ̀lé wọn. Tí wọ́n á tún máa jó tẹ̀lé wọn. Ṣé ẹ mọ ọwọ́ tí wọ́n máa ń jù sí àwọn tó máa ń jó tẹ̀lé wọn ni? Ọwọ́ pé ẹ jẹ́ n wọlé. Ẹ fẹ́ la. Wọn ò ní sọ síta, inú wọn máa máa sọ sí, torí wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe láàrin ara wọn. Wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe láàrin ara wọn. Wọn ò lè ever tako ara wọn fún aráàlú. Aráàlú ni kó jí kó má sùn. Ẹ káalẹ́ àbá, ẹ káalẹ́ àbá mi. Brother Oríyọmí Rasheed, mo kí yín, ẹ káalẹ́. Àkú ọlá Monday ní ọpẹ́ la máa ṣe. Adébáyọ̀ Adésọjí Adéṣínà, ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀, àdẹ̀kù ṣé ni. Ẹ jọ̀ọ́, bá a ṣe ń sọ lọ, báwo ni a ṣe lè bọ́ lóko ẹrú àwọn olóṣèlú? Ẹ jẹ́ kí àwa náà lo ọpọlọ tí Ọlọ́run ṣe fún wa, kí a sọ jí pé àwọn kinní yìí wọ́n mú wa lẹ́rú ni. Àwọn náà wọ́n máa represent, tí ò bá sí àwa kò sí àwọn. But àwọn ò mọ̀ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí wọ́n ń ṣe ni. Torí pé kí ni wọ́n bẹ lọ́hùn kí aráàlú rí jẹ, kí wọ́n rí mu. Wọ́n ti mọ̀ pé tí aráàlú bá ti gbọ́n káì, Táráàlú bá ti ń rí jẹ, tán ń rí mu, ọpọlọ wọn máa ṣiṣẹ́. Wọ́n sì mọ̀ pé nígbà táwọn bá fi ìyà, tán bá fi pa aráàlú lórí, àtijẹ àtimu ni kálukú máa face, kálukú ò ní lè ro báwo ni ọjọ́ ọ̀la ṣe fẹ́ rí. Ẹ̀yin náà wò, àwọn olóṣèlú wa wọ́n ba ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá, wọ́n ń bàjẹ́ torí ara tiwọn. Wọ́n ń ba ọjọ́ ọ̀la àwọn ọmọ Yorùbá, wọ́n ń bàjẹ́ torí self interest ọmọ tiwọn. Wọ́n ti tò débi pé táwọn bá tún kúrò ńbẹ̀ gan, ọmọ tiwọn ló tún máa wá bọ́ sí, ló tún máa wá darí àwọn ọmọ tiwa. Kí ló dé? Enough is enough. No more Nigeria again. Ọlọ́run. No more Nigeria again. Nigeria is location 419. Location 419 Nigeria, ìlú tí wọ́n dá, ìlú tí wọ́n dá torí ìmọ̀ ara tiwọn nìkan. Báwọn lórí àwọn Haúsá ṣe ń fìyà jẹ àwọn Haúsá, bẹ́ẹ̀ náà lórí àwọn Yorùbá ṣe ń fìyà jẹ wọ́n, bẹ́ẹ̀ náà lórí àwọn Ìgbò làwọn náà ṣe ń ṣe tiwọn. Bẹ́ẹ̀ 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 lọ. Báwo la ṣe lè bọ́ lóko ẹrú? Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí àwa aráàlú ká tiẹ̀ tí tá a ti mọ̀, àwa tá a ti join Yorùbá Nation ni o, àwa tá a ti join Yorùbá Nation ni o, ẹ jẹ́ ká kọ́kọ́ jìnnà sí wọn. Ṣé ó ti yé? Nígbà tí wọ́n bá rí, tí wọ́n rẹ́ ní kankan lẹ́yìn wọn, ojú máa máa ti àwọn náà láti jáde. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká jìnnà sáwọn olóṣèlú Nàìjíríà, àwọn èkì í ṣèyàn dáadáa. Wọ́n lè máa lọ church o, wọ́n lè máa lọ mosque o, sàkámàǹjẹ ní gbogbo nǹkan tó ń ṣe fún wa. Sàkámàǹjẹ ó ní gbogbo nǹkan tó ń ṣe fún wa. Àwa wá fẹ́ fi dédé àsìkò yìí, àwa fẹ́ fi bá bẹ ara wa. Ìtètè jígìrì, òun náà ni ìtètè bọ́ lóko ẹrú. Ṣé ó ti yé? Òun náà ni ìtètè bọ́ lóko ẹrú. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation ló lè ṣe o. Kí ó kálukú tún ìlú ẹ̀ ṣe. Kò síjà ń bẹ̀ náà. Ṣéjà wà ń bẹ̀ ni? Kò síjà ń bẹ̀. Ìyẹn ò ní káwúsá má wá sórílẹ̀-èdè Yorùbá tó bá ti fara mọ́fin wa. Táwọn náà bá dẹ̀ tún túlù wọn ṣe, Yorùbá tó bá wù láti lọ sílé Haúsá, ìyẹn ò ní kó má lọ tó bá ti fara mọ́fin wọn. Ẹ̀ náà, Yorùbá sì ń lọ sí country míì tó bá ti fara mọ́fin wọn, kò síjà ń bẹ̀. Bọ̀ àwọn jẹgúdújẹrá, àwọn ni wọ́n fara mọ́ àwọn olóṣèlú orílẹ̀-èdè àríre má ṣe tí wọ́n ń pè ní location 419 Nàìjíríà. Àánú àwọn kan máa ń ṣe mí, tán máa ń sọ wípé ẹ Ọlọ́run náà ni, Ọlọ́run náà ni, Ọlọ́run ló mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ ká tanra wa o. Ayé lọ́lọ́run dá o. Ọlọ́run kọ́ ló dá orílẹ̀-èdè Nàìjíríà o. Ayé lọ́lọ́run dá. Àwa ara wa ni là ń dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà báyìí. Àwa ara wa ni là ń dàrú o. Ọlọ́run ọba aláàánú yóò gbà wá sílẹ̀, àwa náà dẹ̀ ṣe kíni, àwa náà gbára wa. Ẹ jọ̀ọ́ bá wa share ètò yìí. Àkànní ká kàn sọ eléyìí nítorí kò pẹ́ díẹ̀ tá ti ibi iṣẹ́ dé. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ọlọ́run. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ yìí ni Àtàndá. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́, ẹ ń bá wa support ìkànnì tẹ́ tí ń gbọ́ mi yìí. Ìkànnì Koiki Media. Ẹ ń bá wa support wọn kẹ́ lè bá máa gbọ́ gbogbo nǹkan tó bá ń lọ lórílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ṣe lè rìn lórílẹ̀-èdè Yorùbá, bẹ́ẹ̀ ṣe lè rìn tí ó fi tètè yá. Ìkànnì tẹ́ tí máa máa gbọ́ lélẹ̀. Fake country, yeah.
Bó ṣe jẹ́ nìyẹn. End Nigeria to save lives. Ẹ jẹ́ ká jọ end ẹ̀. Ẹ jẹ́ ká jọ end ẹ̀, ká jọ jí, ká jí, ká má sùn. Irọ́ ni wọ́n ń pa fún wa. Wàláì, irọ́ ni wọ́n ń pa fún wa. Tó bá ń dẹ́rù bá wa, ẹ má jẹ́ ká fọ́. A máa gbára wa sílẹ̀ by fire by force, torí a lè máa lò lọ báyìí. Àwọn ready, àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ready kẹ́ máa lò lọ báyìí torí kò kà wọ́n, ó ń pè àwọn ìkòkò ọbẹ̀ tí wọ́n ní wọ́n ready kẹ́ máa lò lọ báyìí. Ẹ̀yin tí ẹ̀ ń suffer lẹ́ máa sọ pé rárá, àwọn ò fẹ́ báyìí níṣẹ́, nǹkan tá a fẹ́ lélẹ̀. Yorùbá nation làwọn ọmọ Yorùbá fẹ́ o. Káàkiri ká dá dúró, ká ní sójà tiwa lọ́tọ̀, ká lọ́lọ́pàá tiwa lọ́tọ̀, ká láwọn ẹ̀ṣọ́ aláàbò wa lọ́tọ̀lọ́tọ̀. Àwa náà la kún máa ṣiṣẹ́, gbogbo ẹ máa rọrùn fún wa. Ẹnìkan kò ní máa fàyè nira wọn lára. Ẹnìkan ò ní tóbi jòfin lọ. Ìlú tẹ́nìkan bá ti tóbi jòfin lọ, ẹ̀yin náà mọ̀ náà, ìlú yẹn kò lè rọ́gbọ́. Ìlú yẹn kò lè rọ́gbọ́. Ẹ jẹ́ ká wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Àwọn èèyàn wa gan tá a bá rí tí wọ́n ń wọ aṣọ APC ni o, PDP ni o, Labour Party ni o, any party in Nigeria, inside one Nigeria, scam ni. So ti yẹ, ẹ jẹ́ ká máa sọ fún wọn. Èmi tèmi ṣe wà yìí, family tèmi tó bá wọ aṣọ olóṣèlú kankan, èmi máa ń kà kún pé kò rówó raṣọ, torí tó bá rówó raṣọ ni, ṣé aṣọ olóṣèlú ló wá yẹ kó máa wọ̀? Ìwọ ń campaign fún wọn, wọ́n dẹ̀ ń fìyà jẹ. Ìgbà wo la wá fẹ́ gbọ́n? Anybody tèmi bá rí fìlà kò bá jẹ́ olóṣèlú, any party tó bá wù kó jẹ́, èmi máa ń wò pé ìyà ti jẹ àwọn eléyìí, wọn ò rówó ra fìlà. Torí tí wọ́n bá rówó ra fìlà ni, tí wọ́n bá gbé fìlà olóṣèlú lé wọn lórí, káì, wọ́n á fẹ́ lè gbé orí ara wọn kúrò ńbẹ̀. Àwọn àìjírí, àwọn tíyẹn gbọ́dọ̀ máa jírí. Kò sẹ́ni tó mú ipò wá látọ̀run. Ipò tán wà yẹn, wọ́n mú wá látọ̀run. Tí ó bá sáwọ́ ọmọ Yorùbá ni, wọn à lè débẹ̀ láyé. Àwọn wà nírò yẹn o. Ẹ má rò wípé tẹ́ bá ti dìbò fún wọn, wọ́n ti lọ bẹ̀, wọ́n lọ fẹ́ lọ bá yín ṣe, ẹ mọ̀ gàrà yín. Tira wọn, wọ́n lọ ń ṣe tara wọn ni. Tara wọn náà lọ ń ṣe. Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ bá a share tẹ́ ẹ bá a like, ẹ bá a share. End Nigeria to save lives. No more Nigeria again. Kálukú ó padà sílùú ẹ̀. Kálukú ó tún ìlú ẹ̀ ṣe. Kálukú ó lọ tún ìlú ẹ̀ ṣe. Kò sí ìjà ńbẹ̀ náà. Kí ló wà nínú kí kálukú ó tún ìlú ẹ̀ ṣe? Ẹ̀yin náà wò ó sìn bí àwọn Fúlàní bọ́n ṣe ń pa àwọn Haúsá, táwọn Haúsá tí wọ́n ń sá kúrò lórí nílẹ̀ wọn. Ẹ dákun, ṣé àwọn Haúsá, ṣé wọ́n wà láwa náà kúrò nílẹ̀ wa ni? Tán bá ibo ní káwa máa sá lọ? Ẹ jọ̀ọ́, ṣá máa fi ilẹ̀ wa lẹ̀ fún wọn ni? Kò possible o. Ẹnìkan ò lè lá wa kúrò lórí ilẹ̀ tiwa. Ọlọ́run, ọmọ aládé là wa. Àwọn ò kí ń ṣe múgùn táwọn kan máa fi experience tán máa fi wọlé sí wọn lára. Wọ́n tiẹ̀ ti wọlé ni, but by fire by force, kálukú máa padà sílùú wọn. Tán bá ń fogún dẹ́rù bà wá, ọ̀ mọ́ gara rẹ̀. Ìwọ ọmọ Yorùbá, ìwọ tán ń fìyà jẹ tó tún bẹ̀rù kú, ṣé wọ́n wulẹ̀ ti pa ẹ́ sára tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀ nà. Ìyà ojoojúmọ́ àtijẹ àti mu. Ẹni tó bá lọ ibi iṣẹ́ gan-an kó tó rówó mú wálé gan-an, by fire by force ni. Tó bá tún rówó ọ̀hún tán gan-an, tó bá rí 5,000, ó máa ná bí pé ó ná 1,000 ni. Tó bá rí 5,000, ó máa ná bí pé ó ná 1,000 ni. Ẹ̀yin náà wá wò, tá a bá ń lò lọ bẹ́ẹ̀, tá a bá ń lò lọ bẹ́ẹ̀, àwa tí Ọlọ́run ọba aláàánú tó fún wa, tí Ọlọ́run bá máa fún wa lẹ́mìí gígùn, ẹ mọ̀ pé ká tó dàgbà, nígbà tí wàhálà bá ti pọ̀ jù, ẹlòmíì máa ti kákò. Ẹ nà án, nígbà tí wàhálà bá ti pọ̀ jù tí ò sí sinmi, ẹ nà án, àtijẹ àtimu, àtijẹ àtimu, àtijẹ àtimu, àtijẹ àtimu, àtijẹ àtimu. Tí wàhálà bá ti pọ̀ jù, wàhálà máa ń pààyàn o.
Tí wàhálà bá ti pọ̀ jù téèyàn ò ní ìsinmi, èèyàn máa kú. Kọ́lọ́run má jẹ́ á kú fọ́tàá yọ̀. Àwọn eléyìí ò dẹ̀ rán yín iṣẹ́, àwọn ìjọba ríre má ṣe. Wọn rán yín iṣẹ́ o. Bí kó mọ̀ sẹ́nìyàn kan nínú ìlú gan, àwọn eléyìí máa gbé ìlú ní táwọn eléyìí káládé. Any party là ń bá wí, any party nínú Nàìjíríà, the same thing ni wọ́n. The same thing ni wọ́n. Federal government ò pé méjì o. Federal government Nàìjíríà ò pé méjì. Ìwọ tó bá ń torí olóṣèlú tó ń pariwo, tó ń làǹbà, tó ń ṣe ọmọ gara rẹ̀, tó bá kú lẹ́yìn olóṣèlú, olóṣèlú ò lè torí ẹ wọ bàálù. Ṣé ò ń gbọ́? Olóṣèlú kò lè torí ẹ wọ bàálù, kò lè torí ẹ gan ra màálù. Ó kú for nothing. Ẹni tó bá tún represent ẹ, bí a tó mú ẹ lọ ilé ẹgbẹ́ àbí nǹkan kan, wọ́n bá tún wò pé ẹ, táwọn ọ̀gá bá tún wò pé ẹ já fún lówó, ẹni tó tún mú ẹ lọ ilé ẹgbẹ́, ẹni yẹn ló tún máa fún, ìyẹn tó jowó ẹ mọ́lẹ̀. Ẹ̀yin náà wò, ó kú sára. Àwọn tó ń lórí ẹ tẹ́lẹ̀, ó tún kú fún wọn. Ó ga o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí ká má sùn. Báwo ni a ṣe lè bọ́ lóko ẹrú? Yorùbá Nation onìkan náà lọ́nà. Yorùbá Nation onìkan náà lọ́nà. Gbogbo àwa tí a bá tí mọ bá a ṣe lè bọ́ lóko, bí ìyà tó ń jẹ wá yìí bó ṣe lè tó, bá a ṣe lè stop ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ join Yorùbá Nation. Àwọn tó ń ṣe Yorùbá Nation gidi ni o. Ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ wọn. Torí bẹ́ẹ̀ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ kọ́wọ́ lẹ́rán, ẹ mọ̀gbà tí ó da ẹ. Wọ́n kàn máa fọ Ọlọ́run, Ọlọ́run náà wọ́n máa fi gbogbo ẹ̀kọ́ lọ́rùn fún yín. Irọ́ dẹ̀ ni. Ọlọ́run ti dálé ayé. Ọlọ́run dá rere, Ọlọ́run dá ibi. Nǹkan tí èèyàn bá ṣe sábà bí ẹ̀, òun lèèyàn máa jẹ ìyà ẹ̀. Ṣé ó ti yé? Ọlọ́run ti dálé ayé náà. Tó bá wù ọ́, hùwà dáadáa. Tó bá wù ọ́, mọ́ hùwà dáadáa. Gbogbo pé ẹ, Ọlọ́run mọ̀ sí bí ìyà ṣe ń jẹ wá. Ẹni tó máa ń sọ fún yín pé Ọlọ́run mọ̀ sí bí ìyà ṣe ń jẹ yín lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ sọ fún tọ̀hún pé kò mọ tó ń ṣe. Ẹ sọ fún tọ̀hún pọpọlọ ẹ ò ṣiṣẹ́. Ẹ nà. Ṣé ìlú àwọn country tí ìlú wọn dáa, àwọn yẹn ò sí nílé ayé àbí? Hmm? Àwọn country tátijẹ àti mu tí gbogbo ẹ rọrùn, tí wọ́n máa jí wọn gbé. Ẹ nà. Wọ́n máa jí wọn gbé, wọ́n máa, ẹnìkan ò wò lọ́wọ́ agbára fúnra wọn, ẹnìkan ò máa àà. Sílé ayé kọ́ nìyẹn wà ní. Ládùrú bọ́lọ́run ṣe tiẹ̀ ṣe kí àwa nílẹ̀ Yorùbá, káwọn kan tó máa sọ pé Ọlọ́run ló ń fìyà jẹ wá, orí àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, orí wọn ti dàrú. Ọlọ́run rọ̀jò fún yín normal normal. Òòrùn bá jáde normal normal. Tọ́yẹ́ bá mú normal normal. Tẹ́ bá gbìn nǹkan normal normal. Àà. Ẹ tún wá máa sọ pé Ọlọ́run fìyà jẹ yín. Ẹ má jẹ́ ká yẹ aláìmoore sọ́lọ́run o. Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ wá o. Àwọn àgbà wo jẹgúdújẹrá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mọra wọn, àwọn náà ń fìyà jẹ wá. Lágbára Ọlọ́run, Ọlọ́run Elédùmarè, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run bá wa fàjọba wọn ya. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run Elédùmarè á bá wa fàjọba wọn ya. Àárín wọn máa dàrú bó ṣe lè wù kó rí, bó ṣe lè wù kán máa ra wọn lówó tó, bó ṣe lè wù kán máa keep ara wọn tó, lágbára Ọlọ́run Elédùmarè, Ọlọ́run máa bá wa dàárín wọn rú. Ọlọ́run máa bá wa dàárín wọn rú. Ọlọ́run máa bá wa dàárín wọn rú. Kí ló dé? Ṣé àìwálé ayé la wálé ayé ni? Ẹ́? Àìwálé ayé la wálé ayé ni. Ẹ ti wá book wàhálà fún wa láti kékeré. Ẹ ti book wàhálà fún àwọn ọmọ Yorùbá láti kékeré. Kí ló dé? Ẹ̀yin dẹ̀ ń bí àwọn ọmọ tiyín, tẹ bá bí àwọn ọmọ tiyín, school gidi lẹ́ẹ̀ran wọn, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ran wọn. Ẹ dẹ̀ ń lọ another country, ẹ rí bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀. Bọ̀ kẹ́ ẹ má wá lẹ́rú yẹn, ìyẹn ló ti pé yín, àbí? Báàrọ̀ yín bá ń da, alẹ́ yín ò ní sùn wọ̀n. Láṣẹ Ọlọ́run. Ọlọ́run wọlá gbogbo àwọn tára ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run wọlá àwọn gbogbo àwọn tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run wọlá gbogbo àwọn tí wọ́n wà níbi tí ò yẹ kí wọ́n wà. Ọlọ́run wọlá àwọn tó wà lọ́sípítà tí wọ́n rí ìwòsàn tó péye. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìjọba yín ó fàya. Ìjọba yín ó fàya. Ẹ jọ̀ọ́ bá wa ṣe ètò yìí. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá wa ṣe, ẹ bá wa ṣe ẹ. Ẹ bá wa ṣe ẹ. Orílẹ̀-èdè Yorùbá ló lè ṣe. Ẹ má jẹ́ kí anybody máa tàn yín. Yorùbá nation, ká dá dúró, kán tófin ṣe, kí wọ́n tún òfin, kí wọ́n tún ṣe. Ẹ òfin tó bá mọ́ nílé, ó ti yé. Òfin tó bá má gbàlagbà náà ni kó máa mọ́ mi ké. Ẹnìkan ò ní tóbi jòfin lọ. Ìlú tẹ́nìkan bá ti ń tóbi jòfin lọ kò lè rọrùn náà. Bó lẹ́nìkan ṣe máa tóbi jòfin lọ? Kò possible. Ẹ nà ọ̀rọ̀ ìlú yìí, Ọlọ́run jọ fún gbogbo wa ni. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ṣó ti yé? Ọlọ́run jọ fún gbogbo wa ni. Ẹ jẹ́ ká jí ká má sùn. Káwọn ìran tí, káwọn ọmọ tiwa náà kán lè bá jọrọ̀ orílẹ̀-èdè Yorùbá tọ́lọ́run jọ fún gbogbo wa. Táwọn kan ṣe kínni, táwọn kan kó sọ́dọ̀, tí wọ́n sọ di tiwọn nìkan. Wọ́n kówó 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 kówó. Wọ́n sì dá gbèsè ayé àwọn ọmọ ọlọ́mọ, wọ́n sì dàrú kanlẹ̀. Agbára Ọlọ́run Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ń fi ìyà jẹ ọmọ Yorùbá, tálálẹ́ bá ní ó dáa fún yín, aláàárẹ̀ ò ní jẹ́ ó dáa fún yín. Kí ló dé? Àìwálé ayé la wálé ayé ni. Ẹ̀dá fi ẹ sì wá fi gbogbo nǹkan ẹ fi ń tàn wá jẹ. Ẹ wá máa lọ́lọ́run ni o, Ọlọ́run ni o. Tẹ́lẹ̀ ó bá sọ, Ọlọ́run ni. Téyé ó bá sọ, Ọlọ́run ni. Kò ní ìdí. Gbogbo ẹ̀yin tẹ́ ń kúrò ọmọ Ọlọ́run, gbogbo yín lọ́lọ́run fìyà jẹ. Lágbára Ọlọ́run, lọ́lá pọ́lọ́run pé méjì, ìyà ó jẹ yín. Tẹ́ ń forúkọ Ọlọ́run tẹ́ fi ń dábìrì àwọn èèyàn rú, ìyà ó jẹ yín. Lágbára pọ́lọ́run, Ọlọ́run bá pé méjì. Kí ló dé? Ẹ̀ ń bẹ lọ́run kó rọrùn fẹ́yìn, ẹ̀yin ò mọ̀ jayé. Àtijọ́ àti mú aráàlú yóò dẹ̀ le. No good life, no security, kò sómi, kò sí títì, àìmọye accident ní gbogbo ojú pópó. Kí ló dé? Kí ló dé? Gbogbo nǹkan tá a fi lè ṣe orílẹ̀-èdè wa, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún wa. Ẹ wá so wá pọ̀, ẹ so wá pọ̀ tipátipá torí ìmọ̀tara ẹni tí yín. Ẹ so wá àwọn tí wọ́n gbédè ara wọn, àwọn tí wọ́n gbédè ara wọn, tí wà wọ́n yàtọ̀, tí gbogbo nǹkan wọn yàtọ̀ sọ́tọ̀ọ̀tọ̀, ẹ so wọ́n pọ̀. Tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé ta ló dá Nàìjíríà, yóò lọ Ọlọ́run ni, mugun. Ọlọ́run ló dá Nàìjíríà, mọ́ gara rẹ̀. Ọlọ́run ló wá bọ́lẹ̀ tó wá bá yín so Nàìjíríà pọ̀ àbí ṣùgbẹ̀ǹgbẹ̀. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà o, àwọn èèyàn ló dá Nàìjíríà o. Ọlọ́run mọ̀ ń pa Nàìjíríà o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí ìgbésí ayé yín change, ẹ̀yin náà máa jí ni o. Ẹ máa jí kúrò lójú oorun. Tẹ́ ẹ ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, tẹ́ ẹ kákò tán, ẹ máa jí kúrò lójú oorun. Ẹ lọ support ìrìn àjò ìdùnnú, ìrìn àjò àlùbáríkà tó ń lọ lọ́wọ́. Ẹ wá wọn kàn níbikíbi tí wọ́n bá wà ládùúgbò yín, ẹ wá wọn kàn. Yorùbá Nation nìkan là ń lọ nà. Ẹ kí kálukú ó tú jáde, kán máa yàgbẹ́ níbi tí wọ́n bá wà, kò kí ń ṣèjà náà. Wọ́n bá dẹ̀ sọ pé yes o, àwọn fẹ́, àwa náà la kún security ara wa tẹ́lẹ̀, no security ẹ̀ náà. Wọ́n máa dẹ̀rù ẹ̀rù, wọ́n máa dẹ̀rù kú báyìí, àwọn ó pa yín ni, wọ́n kó sójà jáde ni, wọ́n ó ṣe kinní kan ni, wọ́n ó ṣe kinní kan ni. Wo sójà tó bá pa ọmọ Yorùbá níbi tá a wà báyìí, níbi tí ara ń kàn wá dé báyìí, a máa lọ lè fi ya rẹ̀ ni. Ṣé kò ní family ni?
Àbọ̀lọ́pàá tó bá yìnbọn fáwọn ọmọ Yorùbá nígbà táwọn ọmọ Yorùbá bá ti ṣetán tá a fẹ́ jáde, ọlọ́pàá tó bá yìnbọn, a máa lọ pa family rẹ̀. Kó o tètè máa gbọ́ nísìn ẹ̀ nà. To serve Nigeria it's not by force o. Ìwọ tó bá fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà kù, ó máa padà pa ẹ́ náà ni o. Tó ti yẹ, to serve Nigeria is not by force. Kó já rẹ̀. Kí ló dé? Torí kókó ọbẹ̀ tí yín ni ẹ sáà ń fìyà já, ẹ ń fìyà já ọmọ ọlọ́mọ. Kálukú wa ń jẹjẹ ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí. Ah. Agbára Ọlọ́run Elédùmarè, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ yín. Ọlọ́run á gbàgbára lọ́wọ́ yín. Ọlọ́run á gbàgbára lọ́wọ́ yín láìpẹ́ láì jìnnà. Ẹ rí. Mi ò lágbára tí mo lè ṣe fún yín. But Yorùbá nation, no going back ni. Agbára tí mo lè ṣe fún yín náà nìyẹn. Ajé. Àwọn mógùn tẹ́ ń jẹ́ kójú wọn dúdú, àwa máa là wọ́n lójú. A máa là wọ́n lójú. Àwọn mógùn tó jẹ́ wípé ẹ̀ ń fi kú dẹ́rù bà wọ́n. A máa kú náà tẹ́lẹ̀ náà ni. Bẹ́ẹ̀. Ṣé tí ń bá jà fúnlẹ̀ bàbá mi, ṣé mi ní kú ni? Mọ̀ wílé. Àbí tí ń bá kú sí wàá tẹ̀lé mi lọ ni? Ẹ na anybody ló tẹ̀lé ẹnìkan lọ bí kankan. Kí wàá lẹ́nìkan ó máa dẹ́rù bà mí. À, tẹ́nìkan bá kú, Ọlọ́run ṣetán tó fẹ́ pẹ́ nìkan ni. Àtijọ́ àti mi gan-an tó wá dì, ìyẹn gan ikú ni lọ́tọ̀ ẹ nà. Ẹ nà, ẹ ti pààyàn sára nà. Ẹ ti pààyàn sára. Ẹ jẹ́ kọ́dọ̀ ó lè má rí mọ́. Ẹ nà. Gbogbo àwọn ọmọ orílẹ̀, gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lẹ ti tọ́nu wọn sí nǹkan mi. Agbára Ọlọ́run, àlámọ̀rí yín yóò yí padà sí láburú. Torí iṣẹ́ ọwọ́ yín ni. Ẹ ti tọ́nu àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n wáyé láti wá ṣe rere fúnran Yorùbá. Ẹ ti tọ́nu wọn sídàkudà. Ìgbésí ayé tiyín náà yóò padà dà sí ìdàkudà ní padà kẹ́yìn ọ̀rọ̀ yín. Tó jẹ́ pé táwọn ọmọ Yorùbá bá rántí yín báyìí, èpè wọn máa fi ránṣẹ́ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ní ọmọ Yorùbá lára. Yorùbá nation, no going back. Kò sí padà sẹ́yìn, no retreat, no surrender. Ẹ wo, a lọ bá yín, ẹ mọ nǹkan kan. Yorùbá nation ní tiwa, ohun gangan là ń fẹ́. Ọlọ́run. Wọ́n Nàìjíríà na scam, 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 jìbìtì, jìbìtì ni wọ́n. Jìbìtì. Àwọn olè. Ìwọ tó bá ti wá lè, tó bá ti lè ṣe tọ́ọ̀gì, tó bá ti lè ṣe gbá, tó bá ti lè ṣàwó, wọn gára rẹ̀, ó ṣiṣẹ́ tí ẹ ó ta. Ẹ nà, tó bá ti lè bá wọn lóṣèlú ṣiṣẹ́, tó bá ti lè bá wọn lóṣèlú ṣiṣẹ́, kó di tọ́ọ̀gì sí gbòòrò, kó máa pààyàn fún wọn àti make ẹ̀ ní location 419, ogun ni. Ìgbà wo la fẹ́ ṣe yẹn dà? Àwọn ọmọ tó wá jayé wọn fúnra lára wọn, ẹ ti yí wọn, ẹ ti turn wọn upside down. Taiwo Kíkẹ́ Fásánmi, time for journey. Àní wáyé tí àjọ délẹ̀ lè rí ńlá papọ̀. Yorùbá nation ló lè ṣe o. Gbogbo yín ẹ bá àwọn family yín sọ̀rọ̀ o. Ẹ sọ fún wọn pé ẹ fẹ́ rásọ ẹ ní aṣọ olóṣèlú kankan lọ́rùn wọn, kí wọ́n tẹra mọ́ṣẹ́. Tí wọ́n bá nídìí aṣọ, Tí wọ́n bá fẹ́ dé fìlà, tó bá jẹ́ pé iṣẹ́ wọn iṣẹ́ òrùn ni, tí wọ́n nídìí láti máa dé fìlà, ẹnì kan lọ ra fìlà nínú owó iṣẹ́ wọn. Ṣé o ti yé? Ẹ má jẹ́ kán máa dé fìlà olóṣèlú láti máa bá wọn ṣe campaign. Olè ni wọ́n, abatẹnijẹ́ ni wọ́n. Wọ́n kàn ń lo aráàlú lásán ni. Ẹni kí kálukú ó padà lẹ́yìn olóṣèlú, kó ku àwọn tí wọ́n ránṣẹ́. Nígbà tó bá ku àwọn tí wọ́n ránṣẹ́ nìkan, ṣé o ti yé? Àwọn gangan fúnra lára wọn, wọn ò ní trust àwọn tí wọ́n ránṣẹ́ mọ́. Tí wọ́n bá fẹ́ jáde báyìí, wọ́n ò mọ yọjú òta ni, ẹ̀rù ó mọ bà wọ́n. Ẹ jẹ́ káwa náà fọpọlọ ṣe now. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fọpọlọ ṣe, ẹ jẹ́ ká sá fún wọn, ká sá fún wọn tán yányán. Tẹ́ bá ti sá fún wọn, tẹ́ bá ti dínkù, tẹ́ ẹ dínkù, tẹ́ ẹ tẹ̀lé wọn, ẹ nà án. Wọn lágbára kankan, wọn ní agbára kankan. Ẹ jẹ́ ká padà kú lẹ́yìn wọn tán yányán. Haúsá tó bá gbọ́ Yorùbá tó ń gbọ́ ètò yìí, ó bá wọ náà wí o, ó dẹ̀ bá Íbò náà wí. Kálukú ó padà kú lẹ́yìn àwọn olóṣèlú. Tẹ́ bá ti padà lẹ́yìn wọn báyìí, ọ̀ ṣé báwọn tán kó bọ́ fún nìkan ní ó kú lẹ́yìn wọn. Wọn ò ní trust wọn. Wọ́n ti mọ̀, wọ́n mọ̀ wípé à ẹ̀yin, bóyá ẹ̀yin gan lẹ́ gbàbọ̀dè fáwọn ẹ̀ nà án. Àti jáde nílé wọn gan máa dogun. Ṣé ó ti yé? Ọlọ́ba láàánú á wà pẹ̀lú wa. Ìgbà tó orílẹ̀-èdè náà ò bá dé, wọn ní fèmí àti yín, wọn ní fi wá ṣàwátì. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ má bínú bó ṣe ètò ìṣe lọ. Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Ọlọ́run. No going back lọ́rọ̀ Yorùbá Nation. Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Gbogbo ìwọ tí ò tí mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ lọ mọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Ẹ lọ darapọ̀ mọ́ àwọn group tó bá wà ní ìka tó bá wà nítòsí yín. Ẹ lọ darapọ̀ mọ́ wọn. Lágbára Ọlọ́run, àjọ dílé lérí ni. Yorùbá Nation ló ní sí àgbẹ̀yìn. Kò sẹ́ni tó lè fix Nàìjíríà. Ẹ gbà bẹ́ẹ̀. Ibo lẹ́yìn ti gbọ́ pé ó lè máa mólè? Ó lè máa mólè. Ibo lẹ́yìn ti gbọ́? Ṣé ẹ gbọ́ rí? Wípé yes o, olè o, olè lé o, ó mólè lé. Wọ́n lè múra wọn. Nígbà tí wọ́n ti mọ̀ pé ó lè jọ làwọn, wọ́n lè mú wọn. Federal government Nàìjíríà ó pé méjì. Ó lè mú mólè. Ẹni bá aráàlú níjọba máa ń lẹ̀dí mọ́. Wọn kì í múra wọn. Wọ́n dẹ̀ máa ń kó àwọn náà dẹ̀ ń ba ayé aráàlú jẹ́. Agbára Ọlọ́run tí wọ́n náà ó bàjẹ́ láìpẹ́ láì jìnnà. Gbogbo ẹni tó sọ yí pé ìnira àwọn ọmọ aládé òun ni ọrọ̀ òun, lágbára Ọlọ́run, ìnira ni ó parí ìgbésí ayé ẹ̀. Gbogbo àwọn tó jẹ́ yí pé kárámọ̀ ní àwa ọmọ Yorùbá ni lòun fi ń sọ̀rọ̀ tí ò lójú àánú ẹ̀ náà, tí ò lójú àánú àwọn ọmọ ènìyàn, lágbára Ọlọ́run, ìnira ni ó kàn ìgbésí ayé rẹ̀ fún. Ìnira ni ó kàn ìgbésí ayé rẹ̀ fún. Lọ́lá pé Ọlọ́run bá pé méjì. Lásìkò ìbò bá tún wá tó, wọ́n wà ní this 2024, wọ́n tún ti ń sọ̀rọ̀ 2027. Yéé, ìwọ Ọlọ́run. Wọ́n ń sọ̀rọ̀ 2027. Ẹ̀rí pé ó lè ní wọn. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe kan tán, tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ mi. Orí dẹ̀ ń ta aráàlú, ẹ̀rẹ̀ ń ṣe bí pẹ́ gbọ́. Tí 2027 náà bá tún wá dé, àwọn aráàlú tí tọpọlọ wọn ti lọ, àwọn náà wọ́n máa jó tẹ̀lé wọn lẹ́yìn, wọ́n máa jó tẹ̀lé wọn lẹ́yìn. Lẹ́yìn 2,000 ọjọ́ kan, 3,000 ọjọ́ kan, ìmíì gan owó òní kan tó jẹ́ pé ẹni tó bá kó wọn lọ, òun ni ó tún gbowó orí wọn. Ẹlòmíì inú wọn máa ń rinṣẹ́ délé ni tí wọ́n á tún ṣọ́ọ̀tì bọ̀. Ẹ̀ nà, ẹni tí ò rí yín láàárín ọdún bíi 4, Tọ́lọ́run Elédùmarè bí wọ́n ṣe ń fara ní yín tó, tọ́lọ́run dẹ̀ ń ṣe jíjẹ mímu yín, tó ń bá yín ṣe nírọ̀rùn nírọ̀rùn díẹ̀, tó ń ṣe nírọ̀rùn. Ẹ tí wọ́n rí yín láàárín ọdún bíi 4, tó bá dọdún 4, ẹ tún wá lọ bá wọn. Ṣé ẹ rí pé gọ̀ báyìí? Ẹni tí ò rí ọ láàárín ọdún bíi 4, tásìkò tó ń wá tó, tó tún wá ní wá gba 2,000, gba 3,000. Ṣó mọ̀ pé nǹkan tí wọ́n ń fún yín yẹn, wọ́n ń bribe yín ni now. Ìlú wo ni àwọn olóṣèlú náà ti máa máa bribe aráàlú tó máa rọgbọ? Ẹ má gara yín. Wọ́n ń bribe yín kẹ́ ẹ má dùn. Kọ́pọlọ yín má bàa pé ẹ nà. Ìwọ tó yẹ kó máa ṣiṣẹ́, kó máa rówó, kí gbogbo ẹ máa soft fún ẹ. Tẹ́nìkan máa ń fún 2,000, 1,000, 3,000. Ṣó mọ̀ pé ó fẹ́ lù ẹ pa ni? Ó fẹ́ lù ẹ pa. Tí wọ́n bá fẹ́ ṣe empowerment wèrè tán máa ń ṣe, wọ́n á wá kọ́ ọ̀kadà jọ. Wọ́n á kọ́ ọ̀kadà, wọ́n á kó ẹ̀rọ ọlọ́ta, machine tailor jọ. Ẹ jọ, ṣé àwọn tí wọ́n rí nǹkan jẹ, tán bá rí machine tailor, tán rí kí lórúkọ ẹ̀, ṣé wọ́n tún ní máa ṣàdúrà fún wọn tí wọ́n ní mọ̀ yìí pé wọ́n fi má wọn lóko ẹrú ni, wọ́n fi dè àwọn mọ́lẹ̀ ni? Lágbára Ọlọ́run, bó ṣe lè wù kí alágbára ayé kó máa fi ọpọlọ dè yín mọ́lẹ̀, mo gbàdúrà lásàlẹ̀ yìí kọ́lọ́run aláàánú kó tú yín sílẹ̀. Kọ́lọ́run aláàánú kó tú yín sílẹ̀. Wọ́n pè à, kò kú kí tó bá wù pé kò kàn mí, kò kàn mí, èmi kún rí jẹ, èmi kún rí mu. Wọ́n gara rẹ̀. Ìwọ tó yẹ kó kọ́lé, tó yẹ pé bóyá lé méjì ló yẹ kó kọ́, bóyá lé mẹ́ta ló yẹ kó ti kọ́. Tó wá kọ́lé abẹ̀rẹ̀wọ̀ kan, tó wá ní kó kọ́, wọ́n gara rẹ̀. Gbogbo wa lọ̀rọ̀ ìlú ìjọ kan. Ẹ nà. Sáwọn tó dìbò nìkan nìyà ń jẹ ń sìn. Sáwọn nìkan nìyà ń jẹ. Koiki Media bring the world closer to your doorstep. Mo kí gbogbo àwa tí a jọ wà lórí ètò yìí. Àní wá yín tì. Ẹ kú kó lè dá. Agbára Ọlọ́run. Dídá náà ò ní sẹ̀yìn yín. Ojú yín ni ó ṣe. Fún ẹ̀yin tẹ́ fẹ́ ìrọ̀rùn fún ọmọ ìyá yín. Tí ẹ fẹ́ ìrọ̀rùn fún ìran Yorùbá, ìrọ̀rùn kò ní kúrò nínú ìgbésí ayé yín. Ní agbára lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Gbogbo àwọn tó bá dẹ̀ ń ro búburú sí yín, àwọn tẹ́ ẹ mọ̀ ni, àwọn tẹ́ ẹ mọ̀ ni. Lágbára Ọlọ́run, tí wọn ló máa jẹ́. Láṣẹ Ọlọ́run. Koiki Media bring the world closer to your doorstep. Ìkànnì tí ẹ ti ń gbọ́ mi ní Koiki Media. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa support ìkànnì yìí. Ẹ máa bá wa support ìkànnì yìí. Gbogbo tó bá ń lọ lórílẹ̀‐èdè Yorùbá, a máa máa fún yín 24/7. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ọlọ́run, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Orílẹ̀-èdè Yorùbá ló lè ṣe. Kí ló ń jẹ́ restructuring? Kí ló ń jẹ́ kínní? Àní kí olúkálùkù dá dúró, ká dá dúró, ká mọ ẹni tó ń fìyà jẹ wá. Ẹ̀yin náà wò nísìn. Wọ́n l'Àbújá ní ibi tó wà l'Ékòó, tó jẹ́ pé Èkó ló wà tẹ́lẹ̀. Àwọn Fúlàní wọ́n fọgbọ́n àrékérekè só ti yé, wọ́n fi gbé lọ sí Àbújá. Nígbò jẹ́ pé àwọn adarí tiwa, owó nìkan làwọn mọ̀. Owó kò kà wọ́n, káwọn sá ti máa rówó. Future àwọn ọmọ Yorùbá kò kàn wọ́n, káwọn sá ti máa rówó, kán sì wà lórí ipò, kán lè máa control. Àwọn tí wọ́n padà dẹni ẹ̀yìn lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ó dẹni ẹ̀yìn láìpẹ́ láì jìnnà. God bless Yorùbá nation. Yorùbá nation, no going back. Kò sí padà sẹ́yìn fún orílẹ̀-èdè.
Bá má faramọ́. Ó faramọ́ o, kò faramọ́ o, orílẹ̀-èdè Yorùbá máa dá dúró. Kí n tèmi àti ẹ, ṣé mo mọ̀ rí? Tó bá má faramọ́. Àní kọ́mọ Yorùbá ó ní good life. Ẹ̀ nà. Ọmọ Yorùbá ó ní good life, good life. Ẹ̀ nà. Ọlọ́pàá má máa halẹ̀ mọ́ wa, kí sójà má máa halẹ̀ mọ́ wa. Àwọn tí wọ́n fi owó wa, tí wọ́n fi ń sanwó fún, wọ́n tún máa halẹ̀ mọ́ wa. Ẹ̀ nà. Sójà tó jẹ́ pé owó aráàlú náà fi ń sanwó oṣù fún. Ọlọ́pàá tó jẹ́ pé owó aráàlú náà fi ń sanwó oṣù fún. Tí wọ́n bá tún ráráàlú báyìí, wọ́n tún máa ranjú mọ́ aráàlú. Ẹ̀ nà. Sáwọn ọlọ́pàá gidi nìyẹn. Àwọn ọlọ́pàá gbé orí. Kò sí, kí ló, kò sí power tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí corruption ti báyé wọn jẹ́. Báwọn ọlọ́pàá ṣe ń kó ara wọn jẹ, wọ́n ń yanra wọn jẹ. Bẹ́ẹ̀ làwọn sójà náà ń yanra wọn jẹ. Tó bá ṣe lágbára sí ni, àwọn káfíńtà gan, àwọn gan máa ń yanra wọn jẹ. Ẹgbẹ́ welder, wọ́n yanra wọn jẹ. Àwọn tíṣà, wọ́n yanra wọn jẹ. Hospital gan, wọ́n ń kówó jẹ ńbẹ̀. Gbogbo kíní tó wà Nàìjíríà. Torí pé kíni, irọ́ náà fi pilẹ̀ Nàìjíríà, bó ṣe máa rí náà nìyẹn. Kò sí nǹkan tẹ́ bá ti fi irọ́ pilẹ̀ rẹ̀, irọ́ náà ló máa parí ẹ̀. Irọ́ náà ló máa dàrú dànù. Mo kí gbogbo wa o, a kú kó lè dáa, a kú iṣẹ́ Olúwa, àwọn ọmọ Yorùbá. Koiki Media bring the world closer to your doorstep. Kò sí padà sẹ́yìn fórílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run. Kò sí padà sẹ́yìn fórílẹ̀-èdè Yorùbá. Àkọlé ètò mi ní lálẹ́ yìí ni pé kí gbogbo àwa ọmọ Nàìjíríà pátápátá ká jìnnà sí àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Bọ́rọ̀ yìí ṣe bá àwọn ọmọ Yorùbá wí, bẹ́ẹ̀ ló bá àwọn Haúsá wí, bẹ́ẹ̀ ló bá àwọn Yíbò wí. Ṣùgbọ́n orílẹ̀-èdè Yorùbá ń ló kan èmi. Ṣó ti yé? Ilẹ̀ Yorùbá ló kan èmi. Ẹ jẹ́ ká jìnnà sí wọn. Tí wọ́n bá rẹ́nì kankan lẹ́yìn wọn, ẹ̀rù máa máa bà wọ́n àti jáde gan. Ẹ náà. Tẹ́ ẹ bá kú dìbò fún wọn, wọ́n ó wọlé. Ẹ jẹ́ wọ́n, ẹ kọ́ tí ọkọ̀ kú lẹ́yìn wọn, ẹ jẹ́ wọ́n ó wọlé fúnra lára wọn. Ẹ náà. Ṣé local government ẹ ti rí pé ẹ̀yin tẹ́ wà nínú local government ẹ rí pé ládùúgbò wa kò sẹ́ni tó dìbò ńbẹ̀. Ṣó ti yé? Ẹ wá gbọ́ tí wọ́n sọ pé yes o, ìbò 30,000 àbí ìbò 100,000 ni wọ́n dì ńbẹ̀. Ṣé ẹ ti mọ̀ pé wọ́n ti hùwà wọn nìyẹn? Gbé wuri bọ́n ṣe máa ń ṣe nìyẹn náà. Ibẹ̀ lẹ̀yin aráàlú ó ti mọ̀ pé yes, a jẹ́ pé olórí ibú làwọn kìíní lóòótọ́. Àwọn kìíní ẹni téèyàn ń jìnnà sí ni wọ́n. Àwa tá a jáde, tá a dìbò, tá a dẹ̀ ń gbọ́nu rédíò pé ìbò báyìí, ìbò báyìí, ìbò báyìí, ibo lẹ ti rí bò? Ẹ nà, fúnra ọwọ́ ara wọn ni wọ́n fi dàlú yẹn rú. Ìlú tán rò báwọn ń tò yẹn, táwọn ń fi ọpọlọ tò yẹn. Ṣó ti yé? Ẹ jẹ́ káwa náà kí á lo ọpọlọ, ọpọlọ tí Ọlọ́run Elédùmarè tí ó ṣe fún wa. Ẹ jẹ́ ká jápa fún wọn, ká fi wọ́n lẹ̀. Àwọn tí wọn kì í rí wa láàrin ọdún bíi 4, wọn kì í mọ̀ wá, wọn mọ̀ wá rí láàrin ọdún bíi 4, tán bá tún wá dé lọ́dún kẹrin, ẹ tún máa tẹ̀lé wọn. À, ó ga o. Ó ga o. Ẹ jẹ́ ká jí o. Ẹ jẹ́ ká jí ká má sùn o. Àwọn eléyìí kò sí nǹkan kan tán fẹ́ offer wa. Ajé, kò sí nǹkan kan tán fẹ́ offer wa. Ẹ nà. Àwọn ọ̀kálá. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ibo lẹ ti gbọ́ tó lè máa mólè? Kò sí ibi tó lè ti lè mólè. Ẹ fò lè jẹ́ Ẹ fi jẹ governor, ẹ wá nílùú máa tòrò. Ẹ fò lè jẹ president, ẹ nílùú máa tòrò. Ẹ fò lè jẹ nǹkan tí ó yẹ kó jẹ, ẹ nílùú máa tòrò. Àà, kò lè tòrò náà. Ẹ wo, àwa tí tá tí mọ bó ṣe ń lọ, ẹ jẹ́ kọ́pọlọ wa ó ṣiṣẹ́ o. Ẹ jẹ́ ká dá dúró, ẹ ká dá dúró, ẹ nà. Ká là bá wọn ṣe mọ́, kálukú ó dìlú rẹ̀ mú. Kò sí ìjà ńbẹ̀ náà. Ọmọ Yorùbá ń lọ ìlú òyìnbó, ó ń fẹ́ òyìnbó. Tá bá dá dúró, ìwọ tó bá jẹ́ pé Fúlàní ló fẹ́ fẹ́, lọ fẹ́ náà. Ìyẹn ò sáà ní kó gbé Fúlàní wá sórílẹ̀-èdè tiwa, kó wá máa ṣẹ̀ṣẹ̀ bíi pé a jọ lórílẹ̀-èdè ni. Àyàfi tó bá ti fara mọ́ òfin wa, kò sí ìjà ńbẹ̀ náà. Ẹ náà. Ìwọ tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ló fẹ́ lọ máa gbé, lọ máa gbé bẹ́ẹ̀, àní kó má gbé bẹ́ẹ̀. Tó bá ti fara mọ́ òfin wọn, lọ máa gbé bẹ́ẹ̀. Ẹ náà. Tó bá ti fara mọ́ òfin wọn, lọ máa gbé bẹ́ẹ̀. Àpèrà wa ní wọ́ Nàìjíríà. Àpèrà wa ní wọ́ Nàìjíríà. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa, ìlú ẹnì kọ̀ọ̀kan wa ò sì dáa. A tún wá rí àwọn kan tí wọ́n ń sọ yí pé kí oníkálukú kó lọ tún ìlú ẹ̀ ṣe. A tún wá máa rí àwọn kan tí làákàyè wọn ò tiẹ̀, tí ó kún rárá, tí wọ́n mọ̀ ní rárá o, a lè pín o. Àní tẹ́lòmíì bá ń sọ báyìí, yóò ní, "À, Nàìjíríà ò lè pín. Nàìjíríà ò lè pín." Aládàánwò ara yín, tẹ́ sì rí nǹkan jẹ. Ẹ má gbọ́ o, ẹni tí ó lówó lọ́wọ́, ó believe pé yes o, Ọlọ́run lè ṣe kóun lówó lọ́wọ́. Ìwọ tó wá believe yí pé yes o, Ọlọ́run lè ṣe kó lè lówó lọ́wọ́. Ìwọ yẹn ló wàá máa ro sí Ọlọ́run pin pé yes o, pé Nàìjíríà ò lè pín. Ah, ṣé o wá mọ nǹkan tó ń ṣe báyẹn? O mọ nǹkan tó ń ṣe náà. O ti ń wò pé Ọlọ́run lè ṣe. Nǹkan tọ́lọ́run dẹ̀ ti ṣe fún wa, táwa ti ń rí sí páyẹ̀, tọ́lọ́run ti fi ọ̀nà wa, tọ́lọ́run ti ṣe fún wa pé yes o, báyìí ni ẹ ṣe rìn. Ẹ jẹ́ máa bọ̀, ọkọ̀ Nóà lọkọ̀ Yorùbá Nation o. Ẹ wá darapọ̀. Ká lè jọ jójó gbẹ̀yìn, kó mọ́ dìgbà tí àwọn kan bá ń jójó gbẹ̀yìn, kẹ́ mọ̀ mọ́ ká sí ó sí ó. Kẹ́ mọ̀ mọ́ ká sí ó sí ó pé àwọn sì pè wá o. Ẹ nà, bọ̀ àìníròrí, àìmọ̀ nǹkan tí táràlú ń ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n ti lò. Ajé. Tẹ́lòmíì bá lanu báyìí tó bá sọ̀rọ̀ báyìí, ẹ rò bẹ́ẹ̀ lómi ní làákàyè ni. Àgbàlagbà ò kan pé ọpọlọ o. Ọ̀. Àmọ́ àgbàlagbà jẹ́ pé tí a bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ báyìí, ìsọkúsọ ni ó máa ṣe lẹ́nu, tí ò mọ kankan, àgbàlagbà tí ò mọ kankan. Tó jẹ́ pé wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé ni wọ́n sọ fún wa lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti bá ayé aráàlú jẹ́. Àwọn títí wọ́n padà bàjẹ́. Ẹ nà, wọ́n tí ẹ fẹ́ jẹ́ kójú wa lára. Wọ́n ti káńkọ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà. Àtọmọ Yorùbá ni o, àtọmọ Íbò ni o, àti gbogbo wa ni o. Wọ́n ti káńkọ̀ gbogbo wa. Wọ́n ti dorí wa rú láti school. Wọ́n bá nǹkan tí wọ́n fẹ́ ká mọ̀ ńlá mọ̀. Tí ì bá ṣe àwọn alálùbáríkà èèyàn, àwọn èèyàn bí èèyàn tí wọ́n dìde tán pé yes, eléyìí right, eléyìí ni ò right. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni ò bá di ọ̀gọ̀ǹgọ̀ bí àwọn àbòkí. Ṣé bójú àwa sì là díẹ̀? Àwọn àbòkí ń tiwọn. Àwọn olóṣèlú tí wọn, wọ́n ti tọ́nu sí wọn tí terrorist. Àwọn àbòkí. Àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá. Mo ń bọ̀ rárá sọ. Àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, wọ́n tọ́nu ọmọ Yorùbá sí tọ́ọ̀gì, olóṣó, agbèrò àti yahoo. Ṣó ti yé? Àti yahoo. Bọ̀ nílẹ̀ Haúsá ń tiwọn, wọ́n tọ́nu wọn sí Wọ́n turn tiwọn náà ságbèrò, torí àwọn náà ní, àwọn náà lágbèrò lọ́dọ̀ wọn. Wọ́n ti turn àtiwọn náà sí olóṣó. Wọ́n tún wá turn àwọn sí terrorist kidnapper. Gbogbo ilẹ̀ Haúsá báyìí, terrorist ní gbogbo wọn. Terrorist. Wọ́n ti da gbogbo ẹ̀rù. Àwọn olè. Ẹsẹ̀ mẹ́yẹ bọ́lá pò ní ọkàn ní ká máa fi eléyìí, ká fètò eléyìí, ká fi ká tún fi jí àwọn èèyàn wa díẹ̀. Gbọ́dọ̀ jọ́gà wa nìkan ni wọ́n ń sọ̀rọ̀. Àmọ́ Yorùbá Nation, tá a bá jáde tán, káì, a máa tú gbogbo ẹ̀ sórí social media, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ gan o. Torí ìyà ti tó fáwa. Ìwọ tó bá mọ̀ pé ìyà ò tó fún ọ, ó ti yé, lọ mọ́ tẹ̀lé wọn. Lọ mọ́ tẹ̀lé wọn. Wọ́n máa ń fòrùn pa yín náà ni. Tẹ́ bá lọ bá wọn lé, ẹ tó síwájú ta wọn, òrùn ó pa yín tí yín ó fẹ́ ta, wọn tún ní yọjú sí yín. Ìgbésí ayé wo nìyẹn? Ṣé ó dìgbà tẹ́ bá lọ ń tọrọ owó kẹ́ tó succeed ni? Àní kí ló wà òkè, ẹ̀ nà, kí ló wà òkè, iṣẹ́ òǹkálukú kó máa mú owó wọlé, kó má sẹ́ni tí ó jí wọn gbé, kọ́lọ́pàá ó mọṣẹ́ rẹ̀ ń ṣẹ́, kí sójà ó mọṣẹ́ ń ṣẹ́, kí lọ́ọ̀yà má máa dájọ́ tí ò ṣe, ẹ̀ nà. Ẹ̀yin náà wò, èèyàn ò gbọ́dọ̀ sick ńsìn kéèyàn lọ sí hospital. Ìwọ tó sick tó lọ sí hospital tó lówó lọ́wọ́, mọ́ gara rẹ. Lórílẹ̀‐èdè location 419. Àwọn dókítà mọ̀, wọ́n mọ̀ wò ọ́ bí ìgbẹ́ báyìí ni. Tíyàn sì ń jẹ̀rora. Ẹ̀ nà, ẹni tó sick tí ó lówó lọ́wọ́ tó wá lọ hospital. Ó kàn lọ gbàtẹ́gùn lọ hospital lásán. Wọn ò ní dẹ́ ẹ lóhùn. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? No good life. No good life. Tẹ́ ẹ bá tiẹ̀ ṣàánú àwọn àgbàlagbà, ẹ dẹ̀ ṣàánú àwọn ọmọ kékeré tó ń bọ̀. Nígbà tí nǹkan rí báyìí, tí nǹkan rí báyìí, 10 years sísìn, táwọn ọmọ kékeré tó ń bọ̀, táwọn náà ti ń dàgbà, tán ń dàgbà, ṣé ẹ mọ̀ pé ó máa worst ni? Ẹ nà, ó tún máa worst jù báyìí lọ. Ẹ jẹ́ ká jí ká má sùn. Bórílẹ̀-èdè ṣe fẹ́ gbòmìnira, bílẹ̀ Yorùbá ṣe fẹ́ gbòmìnira, òun ni kẹ́ jẹ́ kó wà lọ́kàn àyà ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀gbẹ́ni, òun ṣiṣẹ́ bí erin, òun jẹ̀jẹ̀ ìlérí. O ò dẹ̀ mọ̀gbà tí ìjẹ ìlérí yẹn tó fẹ́ stop, ọ̀gbẹ́ni, òun gara rẹ ni o. Bó ṣe ń ṣiṣẹ́ yẹn, iná ni kó máa mọ bí ìjẹ ìlérí yẹn bó ṣe máa stop. Ó máa ṣe méjèèjì papọ̀ ni. Òun ṣiṣẹ́, o mọ bó ṣe fẹ́ bọ́ nínú ogun táwọn ìjọba location 419 tán fi ń jẹ aráàlú. Ọ̀gbẹ́ni, tó bá jẹ́ pé 100 years lọ́lọ́run fún yàn pé yẹn ó lò láyé, èèyàn lè má lò 50 nígbà tí wàhálà bá ti pọ̀ jù. Ẹ nà, tí wàhálà bá ti pọ̀ jù, ẹ̀yin náà wá àsìkò yìí. Àwọn tó bímọ mẹ́ta, tán bímọ mẹ́rin, tán bímọ márùn-ún, ẹ̀yin náà wo ohun tó ń jẹ́ dì nílùú tó jẹ́ pé kò sí anything tẹ́ ẹ ti bọlẹ̀, ó ń wù ní. Ẹ wo nǹkan tó jẹ́ dì táwọn ìjọba ilẹ̀ Yorùbá tán dẹ̀ fi àìlójú àánú, tán dẹ̀ fi ba nǹkan jẹ́ mọ́ wa lára. Wọ́n ṣe tí wọ́n ní o. Ajé, wọ́n ń ṣe tiwọn lọ́wọ́ ni. Àwọn náà máa rí. Èyí tí ó sálọ, ó sálọ nínú yín. Èyí tí ó dúró, dúró nínú yín. Èyí tó bá sì jẹ́ pé ikú ni ó gbẹ̀yìn ẹ̀ náà ó gbẹ̀yìn ẹ̀ nínú yín. Kó ń kálukú yín máa gbọ́ sétí.
Torí ìgbà táwọn ọmọ tí ò gbọ́ nǹkan kan, a ní jà. Ọ̀gbẹ́ni, tó bá jẹ́ jà ni, a máa bá yín jà. Tó bá sì jẹ́ wípé ẹ fẹ́ fún wọn lómìnira, ẹ fẹ́ gbàgbára lẹ̀ lọ́wọ́ ní ìrọ̀pá ìrọ̀sẹ̀ àbí báwo la ṣe ń sọ. Kẹ́ ẹ gbélẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ gbélẹ̀, tẹ́ ẹ kúrò ńbẹ̀ ní kinní, ẹ máa kúrò ńbẹ̀ tipátipá. Ẹ ti ya wèrè. Ṣé ẹ lè pa gbogbo ọmọ Yorùbá tán ni? Mi ò lè fẹ́ panu wa. Mi ò lè fẹ́ panu wa. Mi ò lè fẹ́ panu wa. Kí ló dé? Koiki Media bring the world closer to your doorstep. Kálukú máa kí jáde. Ó kù díẹ̀ fún ẹni tí atẹ́gùn lọ́wọ́ ni. Ẹlòmíì ò mọ gbúròó tàbá yìí, yóò mọ yàgbẹ́ lọ ni. Ajé. Olórí ibú. Àwọn tó ti yẹ kó mójútó iṣẹ́. Kò tún lè sinmi. Ọjọ́ Sunday nígbà kan kò sinmi. Ọjọ́ Sunday inú àdúgbò máa kún ni. Àwọn tó ń ṣiṣẹ́ ọjọ́ Sunday báyìí, ẹ̀ nà, nígbà tí ó bá sí tó bá lọ dúró nílé tí ó bá sí nǹkan tó fẹ́ jẹ. Ẹ wá ní láburú ò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fara ní àwọn èèyàn lọ́wọ́, gbogbo ní láburú ní ìfẹ́ ìṣẹ̀lẹ̀ sí ayé yín. Agbára fọlọ́run wa kò yìí. Àwọn ò ní fi nǹkan míì fi sípò Ọlọ́run náà la fi sípò rẹ̀. Òun ní gbogbo ẹ̀. Ẹ bá share, ẹ bá share ẹ jọ̀ọ́. Mo sì kí gbogbo wa lọ, àwa tá a jọ ń ṣètò. Àdúrà yín máa gbà. Lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ lérò ní ti dáadáa, Ọlọ́run bá mi ṣe fún yín. Ọlọ́run bá mi ṣe fún yín. Àlàáfíà yín ò ní di fíafíà. Lágbára Ọlọ́run. Ìdílé ẹnì kọ̀ọ̀kan wa ò ní dojúrú. Ìdílé ẹnì kọ̀ọ̀kan wa ò ní dojúrú. Mo dẹ̀ tún fẹ́ bá ẹ̀yin tó jẹ́ wípé, ẹ̀yin ará ìlú tó jẹ́ wípé kí àwọn èèyàn máa jáde báyìí, kán máa ṣe protest, kán máa jáde, kán máa ṣèfẹ̀hónúhàn pé n tó ń lọ nílùú ò dáa, ẹni kò kàn mí, kò kàn mí, ẹ̀yin máa ń lò tí yín, kò kàn mí, kò kàn mí. Tẹ́ ẹ bá gbọ́ pé àwọn èèyàn tiẹ̀ dìde, ẹ máa jáde, tẹ́ ẹ bá lè lọ bá wọn, kálukú wa náà la sá ládùúgbò, kálukú jáde níwájú ìta rẹ̀. Ẹ nà. Kò sáà ní lajúlẹ̀ kẹ́nìkan máa kó, kó máa jọ̀ lólè tí wọ́n náà wà níwájú ìta rẹ̀. Kálukú wà níwájú ìta rẹ̀. Tẹ́ bá ti ń gbọ́ pé àwọn èèyàn ti jáde, ẹ jẹ́ káwa náà máa jáde. Gbogbo wa nìyà jọ ń jẹ náà. Ẹ nà. Ẹ̀rù máa ń bà yín àti lọ support wọn ní títì. Kálukú yín náà, ẹ switch off àdúgbò yín, kì í tún ṣèjà, kò dìgbà tẹ́ bá bára yín fa wàhálà. Ṣó ti yé? Tẹ́ bá kọ́kọ́ switch off àdúgbò yín, táwọn ìjọba bá fẹ́ bá yín fa wàhálà, ẹ̀yin náà lè bá wọn fà á. Torí pé ẹ ti máa pọ̀, kálukú ó ti pọ̀ dáadáa báwọn. But àwọn èèyàn mélòó kan jáde, kálukú ní kò kàn wá, kò kàn wá náà. Kí n jáde, kán lọ mú mi, kí n jáde, kán yìnbọn lù àwọn ò jáde. O tí mọ̀ bóyá tó bá jáde gan, bóyá ebi ló padà pa ọ́. Ẹ́ tó tí mọ̀ bóyá ebi ló padà pa ọ́. Kó fẹ́ kan jáde, ẹ nà. Kó tún gba ládá. Ẹ nà, pé yes o, eléyìí dìde fún wọn. Ẹ nà. Ah, ó ga o. Tó bá wù wá ká gbọ́, tó bá wù wá ká má gbọ́. Ó gbọ́ ò gbọ́ fún alára rẹ̀. Iṣẹ́ wa fúnlẹ̀ wa.
Ti wá dà o, tí bí ayé àwọn tọ́wọ́ wọn ó dàrú. Àwọn ọmọ bá mímọ́ wa wà dáríjì wọn. Agbára lọ́wọ́ Ọlọ́run. Aburú máa ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹ tí ń robi síra yín, tẹ́ ń robi sára ọ̀tá, sáwọn ọmọ èèyàn aládé. Aburú ṣẹlẹ̀ sí yín. Koiki Media bring the world closer to your doorstep. 20 minutes to Tuesday ní ìṣẹ̀lẹ̀ 140. Ẹni kún ṣiṣẹ́ nìyẹn o. Ẹni tó ń ṣiṣẹ́ kó tó lóúnjẹ, ẹni tó ń ṣiṣẹ́ gan ò jẹun ẹ̀mẹ́ta lójúmọ́. Bó ló fẹ́ jẹun dáadáa tó bá ní family gan, ìwọ tó ní family, tó ní family gan, ohun tí ó lè máa ló jẹ. Wọ́n wá ní family, ní ọmọ oníyàwó tó fún lóúnjẹ ńlé, tó wà lóúnjẹ láì jẹ́ pé owó yẹn wà lọ́wọ́ ẹ̀. Àwọn tó ti dọwọ́ rú nìyẹn. Ìwọ tó mọ oúnjẹ tó fẹ́ jẹ lálẹ́, tó sì lóúnjẹ kan lọ́wọ́. Jẹ́ pé owó oúnjẹ kan ló wà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n tó wá sí oúnjẹ rẹ lọ́sàn-án ni. Ìwọ tó lóúnjẹ méjì. Ọlọ́run ó gbà wá, àbí ká gbára wa ní kókó. Nígbà tí a bá fẹ́ gbára wa, Ọlọ́run bá rí ká sì rí pé ẹni tó ń gbàdúrà tí ó ṣiṣẹ́, Ẹ mọ̀ bẹ́ẹ̀ sì fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ kàn bí àwọn ọmọ yín lẹ̀ fún ìyà jẹ ni o. Ẹ̀ ń bí àwọn ọmọ yín, ẹ̀ ń bí wọ́n lẹ̀ fún ìyà jẹ. Wọ́n ti fọ́ Ọlọ́run, wọ́n ti orúkọ Ọlọ́run, wọ́n ti fi yí yín lórí. Orúkọ Ọlọ́run wọ́n ti fi yín, wọ́n ti fi tọ́ọ̀nù orí yín. Koiki Media, bring the world closer to your doorstep. Ah, ẹ̀yin tá a jọ ṣètò yẹ ṣé o, ẹ kú ìfẹ́ o. Ẹ jẹ́ wò pé voice lè àgbọ́rí. Ẹ sì dúró, ẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ. Agbọ̀rọ̀ Ọlọ́run ìfẹ́ tẹ́ ní sí ìkànnì Koiki Media. Ìfẹ́ náà ò ní bàjẹ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ayọ̀, ìdùnnú, àṣeyọrí lọ́lọ́run máa bá wa jù sínú ìgbésí ayé yín. Ẹ ní rí ìnira ńgbà kankan torílẹ̀-èdè Yorùbá ó fi dé, ìnira ò ní jẹ́ sí yín, yóò máa rọrùn fún yín ni. Fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ tó ń fẹ́ ire fún ìran Yorùbá. So gbọ́, ìwọ tó ń fẹ́ ire fún ìran Yorùbá ni o, lèmi ṣàdúrà fún o. Ìwọ tó jẹ́ pé ọ̀gọ́ngọ̀ ni ọ, lẹ́yìn kó o ti jẹ, ebi ó bá mọ pa wọn, ebi ó bá mọ pẹ́ anybody kí ìwọ ti jẹ ènìyàn míì, ebi ọ̀hún náà ni ó padà pọ̀ kú. Àròbá mọ ni àwọn èèyàn kí ìwọ sá ti jẹ ni. Àní Yorùbá ó rí Yorùbá ẹgbẹ́ rẹ̀, Yorùbá ó rí Yorùbá ẹgbẹ́ rẹ̀, yóò dẹ̀ mọ̀ wùwà pé ìgbà tí mo ṣe bí àmọ́ra wa rí. Ah, ó ga o, ó ga o. Àǹfààní tẹ́lẹ̀ mi ò lè ṣe fún, tí ò lè ṣe fún Yorùbá ẹgbẹ́ rẹ̀ ni yóò mọ̀ sí fẹ́ yà mí. Kí Yorùbá dúró, káwúsá dúró báyìí. Ẹlòmíì prefer kó ṣàánú Haúsá ju Yorùbá lọ. Kí ló dé? Àwa kórìíra ara wa. Àwa ń kórìíra ara wa. Ah, ó ga o. Ẹ jẹ́ ká lọ ronú o. Ẹ jẹ́ ká lọ ronú o. Ọlọ́ba aláàánú ò ní fi wá sílẹ̀ o. Yóò rí bá a ṣe ń fẹ́ o. Ibi tí a máa bá ètò dé ìyẹn ní àṣálẹ́ òun nìyí. Ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin tí a jọ ṣe ètò yìí, tẹ́ gbọ́ tátátátá ń sọ, Ọlọ́ba ò ní fi yín sílẹ̀. Lágbára Ọlọ́run àní wáyé tì. Ìkànnì tẹ́ sì ti ń, tẹ́ ti ń gbọ́ wa náà, ìkànnì náà, a gbàdúrà ìkànnì náà ò ní parun. Ìkànnì náà ò ní parun. Ọlọ́run máa bá wa fọwọ́ ayọ̀, ọwọ́ ìdùnnú, ọwọ́ àṣeyọrí, yóò máa bá wa fi kan ìkànnì náà. Ìyẹn ìkànnì Koiki Media. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o. Ẹ kí gbogbo, ẹ kílé o. A sì kí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá náà. Lágbára Ọlọ́run, láburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ibi tẹ́ ti máa rá sọ àti ibi tẹ́ ti máa rá sọ. Ọlọ́ba aláàánú yóò máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Yóò máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Àti tún fi dídá àsìkò yìí, a tún fi ṣàdúrà fún bàbá wa Bánjí Akíntóyè. Ọlọ́ba á lọ́rẹ̀ ẹ̀mí yín, àní wá yín tì. Ọlọ́run ní fara ní yín. Ẹ ní dẹrù àrùká. Láburú ò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo èrò tí ọ̀tá bá ń rò ní láburú tí wọ́n ní ò mọ̀ jẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, akọni Oòduà. Wọ́n dá mọ̀. Ìgbòho Òòṣà, àní wá yín tì o. Láburú ò ní ṣẹlẹ̀ sí yín, kò ní ṣẹlẹ̀ sí ìdílé yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọmọ aráyé ò ní rí, wọ́n ní rí bí ṣe yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní rí bí ṣe yín. Gbogbo tán bá ń rò láburú sí yín, tí wọ́n ní ò mọ̀ jẹ́. Ọ̀gá wa Ọláyẹmí Kóìkì, a kí yín. Láburú ò ní ṣẹlẹ̀ sí yín. Ara ò ní ní yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo tẹ́ ń rò ní ti dáadáa sílẹ̀ Yorùbá, Ọlọ́run bá wa dáadáa yẹn náà lọ́lọ́run bá wa dá padà sínú ìdílé yín. Ẹ ní ra aburú ò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ní di ẹrù àrùká, ẹ gbé lọ bí, ẹ gbé lọ bí, ara ní ni.
Kíní kan ni kò ní ṣẹlẹ̀ sí yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní dèrò ẹ̀yìn o, iwájú iwájú fún yín o. A sì wá kí Koiki team lágbára Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wa bá wà, a ní wàrà wa tí yóò rí bá a ṣe ń fẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Gbogbo ẹni tó bá ń gbèrò kí ilẹ̀ Yorùbá bàjẹ́, lágbára Ọlọ́run, òǹtọ̀ ni ó bàjẹ́ fún. Òǹtọ̀ ni ó bàjẹ́ fún. Ẹ ṣé o, ẹ kú ètò. Ibi tí ẹ gbọ́ wa tí tá ti gbẹ́ mẹ́nu dúró ní àṣálẹ́ òun nìyí. Àkọlé ètò wa ni kí a padà lẹ́yìn àwọn olóṣèlú, kí a sá fún wọn. Ṣé o ti yé? Ẹ bá wa bá àwọn èèyàn yín, àwọn àbúrò yín, àwọn ọ̀rẹ́ yín tí wọ́n máa ń tẹ̀lé àwọn olóṣèlú, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n padà lẹ́yìn wọn. Tí wọ́n bá ti padà lẹ́yìn wọn, ṣé o ti yé, tó kù àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ lásán, ẹ̀rù mọ́ bà wọ́n àti jáde ni. Àwọn gan ò ní trust àwọn tó ń bá wọn ṣiṣẹ́ yẹn. Ṣé o ti yé? Ẹ̀rù mọ́ bà wọ́n ni. Ẹ jẹ́ kí káwa náà ká fi èrò sí